Ẹ̀yin ọ̀rẹ́ wa, a tún ti dé o, a tún ti gbára tuntun dé. Ábídí olówe làrà tá a tún gbé yọ. Lọ́sọ̀ọ̀sẹ̀, a ó máa sọ òwe tó bẹ̀rẹ̀ pẹ̀lú álífábẹ́ẹ́tì èdè Yorùbá. Ó yá o, ẹ jẹ́ á lọ. Ẹ káàbọ̀ sí abala ábídí olówe. Ẹ rántí pé a ti ṣe A, B, D, E wá ní eléyìí tá a fẹ́ wò ní ọ̀sẹ̀ yìí. Òwe ọ̀sẹ̀ yìí náà ni ó lọ báyìí. Ó ní èéfín nìwà, rírú ní í rú. Ǹjẹ́ ẹ tilẹ̀ lè gbìyànjú láti sọ ìtúmọ̀ òwe yìí? Ó yá o. Ẹ káre, ẹ kú ìgbìyànjú. Ṣé ohun tí ẹ rò nínú yín náà ni ohun tí a kọ kalẹ̀ gẹ́gẹ́ bí ìtúmọ̀ òwe yìí? Ní báyìí o, ẹ jẹ́ kí a wá tú òwe náà kí a tú u palẹ̀. Ẹ rántí wípé ní èdè Yorùbá, òwe ò kí ń ṣe ohun tí a kàn ń wò pẹ̀lú ojú lásán kí a rò wípé ohun tí a kà òun náà ni ìtúmọ̀ òwe náà. Òwe a máa ní ìtumọ̀ tó jinlẹ̀ ju ohun tí à ń rí, tí à ń gbọ́ tàbí tí à ń kà lọ. Òwe ti òní kẹ̀dẹ̀ rèé kò fi bẹ́ẹ̀ le fún ẹnikẹ́ni láti mọ ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ nínú òwe náà. Ẹ̀kọ́ náà sì ni wípé jẹ́ ọmọ tí ó ń hùwà ìwà rere tìtorí wípé èéfín nìwà, kò ṣeé fi pamọ́. Tí ẹ bá mọ èéfín dáadáa, tí a bá tilẹ̀ fi nǹkan bò ó mọ́lẹ̀, kí a tó wí kí a tó fọ̀, á ti máa rú jáde. Báyìí náà ni ìwà. Máa hu ìwà rere ní gbogbo ìgbà. Sì máa ṣàkíyèsí àwọn ọ̀rẹ́ tí o bá ń kó. Ẹlòmíì ó lè má fi ìwà rẹ̀ hàn nígbà tí ẹ kọ́kọ́ pàdé. Wò wọ́n dáadáa, wò wọ́n ní ìwà tí wọ́n ń hù nígbà tí ohun gbogbo ń lọ déédé àti nígbà tó dẹ̀ kù díẹ̀ káàtó kí o lè mọ̀ ní pàtó irú ènìyàn tí wọ́n jẹ́. Tóò, a ò rí jù báyìí lọ fún tọ̀sẹ̀ yìí o. Tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀, ká tún pàdé. Ire o!